Iyì ọmọ kò fi wá ṣeré, màmá àrà tó mọ iyì ọmọ.
Ó ṣètọ́jú wa o.
Màmá àrà tó mọ iyì ọmọ.
A ní màmá kan.
Màmá àrà tó mọ iyì ọmọ.
Congratulations.
Congratulations, ma.
My vice president.
My president. Nice having you, ma.
Always be there for us as a mother.
Our very own mother.
Ọlọ́run á ní jábọ́ lẹ́yìn yín lágbára lọ́wọ́. Ọlọ́run á bá yín ṣe, á bá yín tò lágbára. Ẹ wá kàn wá pẹ́ lágbára lọ́wọ́. Congratulations, ma. Ẹ ṣé.
Congratulations.
Ẹ káàbọ̀ ma.
Ẹ káàbọ̀ ma.
Ah, in fact, hey, I did not envisage, I did not even think about this. I wasn't even looking for posts. I'm here to serve everybody, not with any title. But you really surprised me. Ah, ẹ get me. Ẹ get me big time. And I really appreciate everybody from the bottom of my heart. I appreciate all the members. Gbogbo ẹ̀yin tẹ́ jókòó sí meeting láti ṣe eléyìí. Ah, màá get yín back o, brutally. I will pay back brutally. But ṣé mọ̀ pé presidency or and a position of leadership needs commitment. This is a position that the president can do it alone. President, vice president, all the executive members, we can't do it alone. It has to do with all members. And mò ń bẹ̀ gbogbo wa, mò ń rọ̀ wá ní. Ibi báyìí ká bá kúnlẹ̀ láti sọ̀kan tí mo fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, we need your help. We need your assistance. We need your support. We need your love. We need you all. Because we can't do it by ourselves. Mo máa ń sọ fún àwọn èèyàn pé leadership is not about title. Leadership is not just sitting back and be watching pé ẹ èmi ni president, èmi ni kinní kan. It entails and entails a whole lot of work. Sleepless nights. Ìgbà tí gbogbo ọmọ ẹgbẹ́ bá ń sùn, president has to be on her knees. Ìgbà tí gbogbo ọmọ ẹgbẹ́ bá ń sùn, president has to be in orókè. Even though she might be in her bed, but she has to be in a position of soliciting or talking to God on behalf of her members so that the club will not fall, so that any members will not have any problem. Lágbára Ọlọ́run, ah, ẹrù tẹ gbélé mi lórí ìwúwo díẹ̀, ta ni mí níwájú yín? Ah, èmi ọmọ kékeré, but ẹ tí ẹ fún mi position láti ẹ fún mi sí hot seat pé kí n sọ pé bóyá mo fẹ́ àbí mi ò fẹ́, ẹ kàn jùlù mi láyà gbàgà ni. And on behalf of everybody, I accept. Like I said, mi ò lè dá ṣe. It's just title nìkan ni mo gbèrú. Gbogbo wa la jọ máa ṣe. Owó la fi ń ṣe ẹgbẹ́, àsìkò la fi ń ṣe ẹgbẹ́. Ọlọ́run á bá mi pèsè owó fún everybody. Ibi ọjà wa, ibi iṣẹ́ wa kò ní kọjú ìjà sí wa lágbára Ọlọ́run. A máa máa tinú owó mú owó ni láti ṣe ẹgbẹ́ yìí. I really appreciate everybody. Thank you so very much for all you've been doing from àná to ìjẹta to èní to ọ̀la and forever. Modest will not fall. Amen. Modest Moonlight will not fail. Amen. Modest Moonlight members will not falter. Lágbára Ọlọ́run, òkè òkè báyìí lẹyẹ ń fọhùn, òkè òkè ní ẹgbẹ́ yìí máa máa lọ lágbára Ọlọ́run. Ọdọọdún dẹ̀ ní pèrègún wọṣọ tuntun, a máa máa yọ bí ọjọ́ lọ́jọ́ kọjọ́ ni. Gbogbo ìgbà tí a bá máa jáde, kò sẹ́ni tó rọ́mọ tuntun tó ń rojú. Lágbára Ọlọ́run, ojú tuntun Báyìí ló máa máa wò wá. Àríjọ àríyọ̀ làárọ̀ ọmọ tuntun o. Wọ́n bá ṣe rí wa báyìí, wọ́n máa máa fojú lé wò wá ní. Àfi òun wọjà o, ojú máa rí. Ibikíbi tá a bá dé, ibikíbi tá a bá wọ̀, ibikíbi tá a bá fẹsẹ̀ wa tẹ̀, ibikíbi tá a bá fi orí wa wọ̀ báyìí, Ọlọ́run ti gbàgbọ́ fún wa ká tó débẹ̀. A máa máa yọ bí ọjọ́ ni. One more time, I really appreciate everybody. And I'm so happy to be your new president for how many years?
Thank you, Mom.
Ẹ jọ̀ọ́, torí ìgbà wo ni mo máa gbé? So thank you so much. God bless us and I need blessing. And then thank you so much, everybody. God bless us.
Our vice president.
Màmá bẹ̀rẹ̀. Gbogbo àná láti wà tipẹ́tipẹ́. Modest Moonlight.
We are she.
Ìbòlé láti orí president, lórí founder, lórí my treasurer, my Yèyé Oge, everybody, mo kí gbogbo wa o. A kú ìdílé mú torí nígbà tí ilé dùn náà la ní oore ọ̀fẹ́ láti pè wọ́n, wọ́n dá wa lóhùn. Láyìíká ṣì wà nínú ààrẹ ní ìwọ́kọ́, èmi ní ìwọ́kọ́. Ẹ tó máa fẹ́ gbé nìkan ní òun ò sí níbi rúdurùdu. Thank God we are here and I believe we are for unity. Gbogbo ọ̀rọ̀ tí president ti sọ, ó ní ibì kan tí mo dì mú bẹ̀. Kò ń ṣe pé iṣẹ́ president nìkan, kò ń ṣe ẹrù yìí, kò ń ṣe ẹrù president nìkan, ẹrù gbogbo wa ni. Kò dẹ̀ ní wọ̀ wá lọ́rùn, kò ní wọ president wa lọ́rùn, kò ní wọ vice lọ́rùn, kò ní wọ anybody lọ́rùn. Owó tí wọ́n fi ń ṣe ẹgbẹ́, tẹ́gbẹ́ fi ń dùn, Ọlọ́run á pèsè ẹ̀ fún gbogbo wa. Kò sẹ́ni tó máa lag behind. Àbámọ̀ bá ti wọ Modest Moonlight bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe. Àsìkò tẹ́ wá accept wa as our president, ilé yín á túbọ̀ rú, ọmọ yín á ráyè, gbogbo nǹkan rere rere tí ẹ ti ń ṣe kò ní díbàjẹ́. Ẹ ní fọmọ ṣe, ẹ ní fàlàáfíà yín ṣe, ẹ ní fi ohun rere tẹ́ ẹ ti ń lé látijọ́ yìí, ẹ ní fi dí o. Lágbára Ọlọ́run, gbogbo ọmọ ẹgbẹ́ yìí pátápátá, òkè la máa máa lọ. Ọlọ́run á dá àwọn ọmọ wa sí, á dá ọkọ sí, á tẹ̀síwájú sí i. Aṣọ oge wa kò ní fàya. Owó náà tí wọ́n fi ń ṣoge, láìsówó kò sí fàárí o. Owó náà ń pè ní fàárí. Ìwà mímọ́ náà wá fi ń wòde ọ̀run. Ọlọ́run nígbà kankan lọ́wọ́ wa o. Àtowó àtiwà àtẹwà kò sí tọ́lọ́run máa gbà lọ́wọ́ wa. Abára wa jìnnà pẹ́pẹ́pẹ́. Àwa tá a dàgbà díẹ̀ náà láàárín yín, àní dàgbà yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bọ̀ lẹ́yìn náà, ẹ̀ ní lọ́mọdé ṣẹ́. A ò jọ níjọra wa lójú. Àgbà náà á mọ rẹ̀ lágbà, ọmọdé á mọ rẹ̀ lọ́mọdé. Gbogbo ohun tí wọ́n fi ń to ẹgbẹ́, all what it takes láti fi jẹ́ olórí, Ọlọ́run ò ní fi wọ́n nìkan kan wa. Torí gbogbo wa náà ló lórí. Title ni ó yàtọ̀tọ̀ síra wọn. Ọlọ́run á bá wa rìnrìn àjò náà. My president, you are welcome.
You are welcome, ma. Yes, ma.
As at that time, the total money we have left after people that collected their contribution and everything, we have 1,650,000 naira left. And with that 1,650,000 naira, then we plan on opening the year with owó tá a bá ní l'account wa ní ká fi ṣe event. So we did an event as the opening, I mean, the yearly prayer la fi ṣe ní January. Àwọn expenses wa for the year, wọ́n ní a ní lè lò mọ́, a máa try àìṣẹ̀ máa san owó mi, and processing ẹ̀ gan tó wá pọ̀ ju the other normal CAC tá a gbà lọ. Normal CAC yẹn wá ó wà cheaper. So another one tá a ṣe pé ká lè máa jẹ́ orúkọ wa lọ, ká lè yọ ẹni tó wà mẹ́, because with orúkọ tó wà mẹ́, wọ́n ní a ní lè open account pẹ̀lú ẹ̀. So we spent 85,000 naira on that CAC.
Then àwọn form tí a fún wa, document, photocopy àwọn forms yẹn, that's 10,000. Lawyer fún wa ní form. So àwọn form tí lawyer fún wa, we had to do a photocopy láti fún everybody. Then printing of documents, 78,200 la fi ṣe form tí a fún everybody. Wọ́n sọ 78,000. Ẹ bá wa pé lawyer. So then owó tá fi pa ram, 10,000. Buying of ram, 300,000. Adviser ni wọ́n fún wa ní 300 yẹn. So I added that 300,000 with the 1,650,000, tó jẹ́ 1,950,000 owó ta ní láti bẹ̀rẹ̀. So prayer expenses was 492,000. Bóyá tó fi sóúnjẹ àwọn kan ló wọ́n jẹ́ committee tí wọ́n wà ní in charge ẹ̀. For all the expenses they made and the money they collected was 492,000, of which àwọn ènìyàn náà ṣì lè sọ fún wa báwọn ṣe ṣe account wọn. Then àfáà àti pastor, a fún wọn ní 50,000. Decorations, rentals, that's canopy, table, chair and everything was 140,000. Table water, 14,000. Then ìgbà tá a lọ sí Bàkó, a yọ nínú ẹ̀ láti fún transport, láti lè balance of transportation wa, a yọ 63,000 nínú ẹ̀. So the total money spent was ₦1,422,200.
1,400,000.
1,422,200. The total expenses tí a ní. Shut down. Kò sí. Ṣájà ni mo wọ. Ẹ lè má pọ̀ tẹ̀.
Ẹ má pọ̀ tẹ̀ máa ṣe lọ.
So the total money we have is 1,950,000. Ẹ jọ̀ọ́, àwọn tó bá mọ̀wé dáadáa, tó bá lọ sí school, tó máa bá wa yọ kúrò nínú ẹ̀. Expenses wa is 1,422,200. But nínú 1,650,000 yẹn, a ní owó àjọ níta tí o ti wọ̀ in respect of wọ́n sọ fún wa fáwọn ṣe máa san wọlé sí òkú tó wọlé. Ọ̀tẹ̀ ẹyọ kan máa wọlé nínú ẹ̀ ní month ọdún. So the remaining ₦100,000 ó wà lọ́wọ́ ìkan nínú àwọn ọmọ ẹgbẹ́ and they have not been seeing am, and ó wà lára question tá a máa bèèrè lọ́wọ́ lọ́ọ̀yà wa lónìí. What is the next step to take on that? So then àwọn tó wọlé sínú ẹgbẹ́, total money àwọn tó wọlé sínú ẹgbẹ́ around 700,000. Okay. Total of entrance fee. One, two, five. Entrance fee 700,000. Then we have balance of Ramadan. Owó tó kù nínú Ramadan wa 71,000. Other money náà tún ṣì máa wọlé. Then Modest Ọ̀tajà ṣe event and ẹgbẹ́ believe pé wọ́n tọ́jú àwọn, so wọ́n san fine ₦100,000. We also have that. Ẹ jọ̀ọ́, àwọn tó tabala kan tó máa bá wa kọ́ fún. We also have that 100,000. We have Modest Toyin, we also paid 100,000 as a fine nítorí pé wọ́n tọ́jú ẹgbẹ́. Then total monthly dues wa, àwọn máa padà bá wa give you total iye jẹ́ àti so far. A ṣì láwọn kan tó fẹ́ fún wa lówó síta, owó ti san wọ̀ táwọn tó ṣe bẹ̀. Irú owó Modest Ọ̀tajà yẹn, iye tó padà wọlé ń bẹ̀ just 40,000. A ní Modest Ọlábíntán, wọ́n jẹ wá ní 40,000. That's àwọn oyin ìta ní ìta. Modest Tèmítọ́pẹ́ náà, wọ́n fẹ́ fún wa 20,000 from there. So, but presently the money we still have in the account is owó a sì san sínú account ìjọba, owó yẹn wà lákàntì kálukú lọ́tọ̀ọ̀tọ̀ ni. So presently we have ₦732,000 in the account. So money for entrance fees máa wọlé, which is 700,000. Báwa á rí. Then event ní òtí gbogbo àwọn 40,000. Okay, so owó àwọn tó wọlé, sorry, is 600. 100,000 Modest kìíní ni mo add mọ́ ló fi jẹ́ 700. Ẹ má bínú, 600, 3, 4, 5, 600 àwọn tó wọlé yẹn. Then kí la ti ń korúkọ ẹ̀? I had 100,000 woman Modest Toyin, 100,000 ọmọ ló jẹ́ 700 tó máa wọlé, added what we still have now. Monthly due, monthly dẹ̀ tó ń wọnú ẹ̀. So.
So we cannot have that accurate figure now, but by next month, tí wọ́n fídíò bá ti wọ̀ náà, we should be able to have an accurate figure of exact amount that we have. But àwọn owó tó wọnú account ni mo give, which is the balance from that other event. Then we also have owó tó wọlé, owó táwọn èèyàn fi wọlé, balance for Ramadan ní ò tí wọlé àná. Then àwọn owó tó kù, maybe àwọn owó kéékèèké tó kù. So we'll be able to give an appropriate account of the total amount that we have in there, so that my president will be able to know what we have in the account before off as a president. So we cannot give the accurate figure now, but by the end of today, or maybe by the end of this week, we'll be able to have an accurate figure of what we have. Thank you very much, ma'am.
Welcome.
Thank you. Ṣé ká mention wọn ká nílé ìtọ́ tó dáa máa lè fún ẹgbẹ́ tí wọ́n bá wa kọ lẹ́tà lé wọn lórí? Ká mọ àwọn tó jẹ.
Àwọn tó bá jẹ́ àfọlọ́ wa right now, wọn wá sí tá a bá follow up pẹ̀lú wọn, we have the welfare of àwọn follow up pẹ̀lú wọn, a bá mọ something that wrong with something. Ẹ má bínú ọmọ I'm just, this is the title. So something that I like to take care of. Okay, not then
Àwọn tó bá jẹ́ pé bí a ti pè tẹ́lẹ̀ nǹkan, tó láwọn tá ti pè times without number. Táwọn ọjọ́ náà ti
wọn yìí. So because actually the way
Sọ pé kò sọ̀rọ̀, ó pe nọ́mbà yín kò lọ. Àwọn àbúrò bá ṣì ló gbà ní. Kò sọ pé wọ́n tà ń gbé ní Èkó.
Fẹ́kọ̀ọ́ wà ní ọ̀sẹ̀ tó tó bá pè ní absentee, àbí ẹni tí ò bá wá kó san fine.
For how many months?
Àwọn yẹn máa san fine.
No, Think she called you.
Carriage máa san fine.
She didn't send message to you.
Fine.
She send message to me.
Àwọn ìwà meeting last week. The service wọ́n ti di three consecutive ones.
Then mo dẹ̀ Bukky, I think ìgbà tá à ń sọ̀rọ̀ lánàá,
Mo dẹ̀ sá ni.
Ó lóun máa pẹ́.
Yeah, I said it when I came in. Wípé because Bukky làwọn pé I think she's even on her way. Not by tí ìdè.
When we started there, they were paying 150,000 for everybody. Before we started having visitors láàrin wa. Ìgbà táwọn èèyàn máa join wọn wá tí birthday tá a bá máa pe owó birthday at the end of the month now, we have 175. I don't know, the last person lè má ṣe birthday. No, so presently we still have 175 tó yẹ kó máa wọlé àbí? So if 175 bá ń wọlé, definitely àwọn tó gba 150 tẹ́lẹ̀ yẹn náà, 175 ni wọ́n máa san. So tẹ́lẹ̀ mọ̀ pé tá a bá sọ pé àwọn tó ṣẹ̀ wọlé ń sìn kọ́ máa gba 175 wọn pé it will be cheating ló máa jẹ́ fún àwọn tó wọlé láti bẹ̀rẹ̀. So nínú irú nǹkan báyìí, kí ni nǹkan tí a fẹ́ ṣe? Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ àbí? Ẹ sọ̀rọ̀ mọ́.
We should still have that 150. Then the remaining one should be in the club purse. Then by next year, we will now adjust it. That's my opinion.
Ẹ jọ̀ọ́, ta ló tún fẹ́ sọ̀rọ̀?
Observation. Ẹ má bínú, observation ni. One of the new entrants, I think one of them is the January.
Kò ṣe rárá.
Hmm? Kò ṣe.
Gbogbo àwọn tó ti ṣe birthday kàtẹ́ ẹni tó wọlé last náà, ó wọlé bóyá bí 4 days fún birthday. Òun ò ṣe birthday.
Adáwọ̀.
Àdá torí pé wọ́n ti dáwó kọjá àdáwó fún. Àwọn tí birthday wọn wà níwájú la fẹ́ dáwó fún. Gbogbo àwọn ènìyàn dẹ̀ sanwó láti January. Gbogbo àwọn tá à ń dáwó fún tó jẹ́ ní òkìní yẹn, wọ́n bẹ̀rẹ̀ owó wọn láti January. Gbogbo owó tán jẹ sẹ́yìn, wọ́n ló pé àwọn fáwọn san padà ṣe fáwọn. Wọ́n san náà ni.
Wọ́n san.
Àwọn tí bẹ́ẹ̀ ni wọ́n ti lọ.
Àwọn náà máa san fún wọn padà.
It's not all of them. Àwọn kan wà, wọ́n san. Àwọn kan wà.
Àwọn tí birthday wọn ti kọjá tí wọ́n ṣe ní gbogbo ẹni tó ṣe birthday tàbí ṣe birthday kí wọ́n san.
After wọlé
The only person ló dàbẹ̀ ni pé January yẹn, because every other person was February.
Àwọn tí ò san tó méjì tí wọ́n ṣe birthday yẹn.
I mean,
Ẹni tó ṣẹ̀ tí wọlé
April.
Àwọn tí wọ́n ò ṣe mọ́.
Tí birthday wọn ti kọjá.
Ẹ wọn ò sọ.
Lọ́wọ́ wọn àti
Ẹ she didn't know. No, wọ́n ní wọ́n ò sọ.
So ẹni tí birthday ẹ̀ wà ahead wá
Èèyàn kan náà ni
Ahead ló sọ.
san akáyé èèyàn tó wà láti January. Wá san gbogbo owó láti san
Èèyàn kan, má bínú, èèyàn kan ṣoṣo péré ni, that is ẹni tó ṣe ní January.
Àdáwó fọ́.
Irọ́, no, ẹnìkan wà January, ẹni yẹn nìkan ni ò sọ. The other person is, I think, is April. Ọ̀dẹ̀ sọ, bẹ́ẹ̀ wọ́n sọ, bẹ́ẹ̀ ni.
Torí àkọ́kọ́ sọ, I think it was 5,000.
So ẹni tó ṣe ní January nìkan la tó wá, yes, so ẹni tó January yẹn nìkan ló dàbí ẹni pé a ò ní January nìkan.
Wọ́n ní àwọn tí ẹ kán wá dá àwọn additional
Àwọn ní ká kó sínú àpò ẹgbẹ́, àwọn ní kán dáwó kálukú padà.
Modest woman.
We are change.
My person, you are very welcome.
Thank you.
Nice meeting you.
Nice meeting you.
Oyè amọ́rí.
Àmín o.
Ẹ jẹ́ pẹpẹ ní kábàámọ̀ tó ṣe jẹ́ mọ́.
Àmín.
Ilé tẹ̀sí sílẹ̀ lọ ẹ̀bá láyò.
Àmín Jésù.
Ọkọ̀ oníṣẹ́ mi máa rí ní àwọn àdúgbò.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ̀ẹ́rẹ́gbẹ̀ ìtò. Ọ̀tẹ̀tẹ̀ wọlé gbogbo àmọ̀ sí dùn.
Àmín.
Ìgbà lè wa a máa rójú. Iṣẹ́ yìí. You're welcome. My vice, you are highly welcome. Ẹ ṣé ma, you have been a sweet mother to us. We appreciate you so much. God bless you. Ọkọ̀ oníṣẹ́ mi, ẹ jẹ́ wọn ọmọ pẹ́. Ní kò rò fún yín lágbára. Our founder, I sit on you, thank you. Ẹ kú ìlú dúró. God bless you. You've done so well. Anytime I remember you, àdúrà Ọlọ́run máa gbàdúrà. Torí pé tó bá ti tẹ́lẹ̀ tó ṣe tẹ́lẹ̀ ẹlẹ́, Ọlọ́run ló ń gbà, Ọlọ́run á sì gbàdúrà. Ẹ ní káàbọ̀, ẹ ní tẹ́lẹ̀ tí kàwé gbà yín.
My God.
My governor, Kwale, olórí oko bá bá ọ.
Fine girl.
MBGN, MBGN, Most beautiful girl in Nigeria.
Kò yé wọn.
MBGN.
Most beautiful girl in Modest.
And every other person, you are all welcome.
Tani Eyoge?
Ah, àwọn ni aláyọ̀ nìṣẹ́.
Adúní.
Aláyọ̀ nìṣẹ́.
Rí lórí ọ̀rọ̀ birthday ní pé èmi rí birthday yẹn bí àjọ kíkó. Kò lè ká síbò tí èèyàn bá dá ó yẹ kéèyàn tó bá tiẹ̀ máa dín kó dín tó kù. Tí ìsọ jẹ́ pé 170 wọ́n ní gbogbo yẹn. Bá ti gba 150, ẹ̀ tí mo bá gba 150 lórí. Tó bá di December, tí ẹ bí òsì birthday mi, tí ẹgbẹ́ mọ̀ fún àwọn ní 20,000 láti balance ó lè bá mi tọ́jú ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó ṣe wá jáde àti
Á fi san gbèsè.
Àjọ ni pé mo san 170 tó pé. Ó máa níjọ́ kan tó yẹ pé bí aṣọ náà lẹ́gbẹ́ dé tó jẹ́ ní 200 ní ọ̀nà báyìí ló 20,000. That's my own take. Bẹ́ẹ̀ ni ó jẹ́ bẹ́ẹ̀.
Imagine.
Seconded. Seconded.
Seconded. Seconded. President for seconded. Ṣé a ti conclude lórí yẹn? Ẹ jọ̀ọ́, kí ló tún kù? Tá a bá rí pé yes, ó ń gbé mi lọ́kàn. Ẹ jẹ́ ká nǹkan tá a ṣe meeting fún náà nìyẹn. Mo dẹ̀ ti ń rò pé báwo lọ ṣe ń ṣe, kí ló dé tó ṣe rí báyìí. Ẹ jẹ́ ká sọ this is the general.
ID card wa. ID card wa.
Ẹnu àṣẹ̀ṣẹ̀ máa ń ní ID card. Gbogbo ayé máa ń introduce ara wa, àwọn ò tí mọ gbogbo wa tán. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa introduce ara wa tán. Níṣẹ́ ní ID card ṣe máa wá jáde. So ẹ ti wá mọ reason àyè sọ lọ́jọ́ ìpa ID card ti lè jáde. ID card ṣe máa jáde nísìnyí.
Modest Moonlight.
We are
Observation lórí ọ̀rọ̀ owó, be it owó àjọ, ẹni owó tó bá ń wọlé. Mo rántí pé vice president wọ́n ti sọ sórí ẹ̀. A máa appreciate ìgbésí ká tó bá fẹ́ sanwó fún yẹn máa fowó ni. Because Nigerian government ń yọ owó.
Bẹ́ẹ̀ni o.
Ó ń yọ owó seriously. Ẹ jọ̀ọ́, tá bá fẹ́ san ẹni owó, even if it's ₦100, ẹ jẹ́ ká máa fi sí. Because tó bá wọ No, I'm still just saying ẹ ẹ ẹ pẹ̀sí máa pàṣẹ sí o kò ń sọ ni.
You said it at the last year.
Ó jẹ́ kó máa gorí owó yẹn so that àwọn account owó yẹn ń wọ̀,
Èmi ò gbóyìnbó mọ́.
As a interest on
àwọn account owó yẹn wọ̀ kò ní lè dàrú. Okay, so jẹ́ kí n fi
That's service charge máa jẹ́ bí commission.
Modest Labisi ṣe example. Ní owó tó ń gbà yẹn, tèmi kò pé ẹ̀kan gba owó yẹn monthly lè máa san sínú account ẹgbẹ́ so that owó kélekèle ò ní máa wọlé. But the fact that in a month wọ́n ti yọ bí 7,500 nínú account, wọ́n ti yọ 10,000 nínú account ẹ̀, account ló fẹ́ kọ́ sí. So kò ní ìwọ̀n láti máa gbowó yẹn tí mò ń gbọ́ owó àjọ owó tó ń yọ ní account kò kí ń ṣe owó kékeré because business account.
Fún wọn salary.
Yeah, so bó ṣe ń wọlé, they are really
210.
Iṣẹ́ ẹgbẹ́ observation, that's number one. Number two, kí members kan máa rò ó nírò pé tí wọ́n bá ní káṣàbí pé èèyàn kan, àṣàbí ò dáṣẹ́ ẹ̀ ṣe, iṣẹ́ ẹgbẹ́ làṣàbí ń ṣe. Then if anything àbí any anger anybody bá fẹ́ pọ̀ kọ́pọ̀ ẹ̀ sórí ẹgbẹ́, kọ́ lọ information platform, kọ́ lọ pọ̀ kọ́ yẹ pọ̀ ẹ̀ sí wa individually. Ibi tó máa ń gbà lára ń gbà mí kò kí ń gbà. Because at times ẹ bá bí owó lọ́wọ́ ẹlòmíì, ó máa dàbí pé personal money lówó yẹn, bóyá ẹ̀ ń sí ẹni yẹn. Mo mọ iye èèyàn tí mo ti ń ṣe private chat. Ẹgbẹ́ ò lè ra data fún mi, má bínú, my person. Wọ́n ra data fún mi. Èmi máa ra credit, máa ra data.
Yorùbá sọ̀kò.
Ṣùgbọ́n a máa tún wá private chat mi ní sùn. A máa jẹ́ yá, please help us do this. At the end of the day, bá máa gba message padà báyìí, ẹ fẹ́ lè lọ forí lágùn. Tó bá jẹ́ pé tó ní anger issue, èmi dealing with people is not a problem to me. I will keep calm and settle everything. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa wò ó pé tó bá ní kí Lábísí pé ẹ mo lè Lábísí pé lágbájá, ẹgbẹ́ ló ránṣẹ́ yẹn, kò dáṣẹ́ yẹn ṣe. Even if you have any contrary opinion, you can then come to the good platform or ká sọ ní ìbínú tó tẹ̀ ní ìgbà àní máa feel bad because òun go well pẹ̀lú Modest Ọ̀tajà, òun go well pẹ̀lú wọn, and we are different people. The way we handle things is not the same. So ẹ jọ̀ọ́, kán bá wa wò ó, eléyìí bá gbogbo wa wí. Thank you.
I can remember the other time tí Mrs. Labisi pè mí, and she felt so bitter. I was like, I just have to console her.
Mo bẹ Àṣàbí. Okay, ah, ẹ máa láyè.
She felt so bitter that she called somebody.
Mo bẹ TY.
TY.
The way the person responded. Okay, that's true, TY. The way they responded, she felt like, ah, kí ló dé? Kí ló ṣe? So she could not respond, but she called me pé, ìyẹn kò yẹ mọ́ láti ìwọ̀n pé kí n má bàa ẹ mọ̀ pé ọ̀rọ̀ ẹgbẹ́ ẹgbẹ́ ìṣèlú nǹkan tó bá jẹ́ ọkùnrin nípa tẹ́pẹ́ ní ẹbí ẹni yẹn feel bad. Ẹ jọ̀ọ́, ó wà lára nǹkan tá a sọ ní last week pé tá a bá ń bára wa sọ̀rọ̀, ó wà important. Ẹ má wò pé ṣe mo kéré sí mi, ṣe bójú mi lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tẹ́tí sọ̀rọ̀ ẹ̀ tó bá jẹ́ nǹkan tó ń fún ẹ. Ṣèbó kéré sí mi, ṣèbójú mi lọ. Let us respect ourselves. Ẹ jẹ́ ká fi àpọ́nlé sí ká bá fúnra rẹ̀. Lẹ́nìkan bá pẹ́ nìkan kò ṣe pẹ̀lú ẹ wo mo yí pé kí láti is not right. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ẹ ká máa fà àpọ́nlé díẹ̀ díẹ̀ sí. Mo sọ̀rọ̀ lórí àwọn social náà ní last week pé the fact pé ẹni yẹn ṣe social, ọba ni nínú ilé, ayaba ni nínú ilé ẹ̀. So the tábà tí wàá kóra wa jọ, tó wá di pẹ́pẹ́ ni yẹn wá ń serve èèyàn, kò mí ìpè ká wá take ẹni yẹn for granted or ká wá believe pé tí wá dọ́mọ ọ̀dọ̀ wa. No, ẹni yẹn náà ọba ni nínú ilé ẹ̀, ẹnìkan serve òun náà nínú ilé ẹ̀ ni. So when it now comes to wípé bóyá ó wá serve yín, you don't have to just talk to that person as if, ah, ṣèbí ọmọ ọ̀dọ́ wa làbí pé no. Ẹ jẹ́ ká fúnra wa ní respect, ẹ jẹ́ ká pọ́nra wa lé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yẹn. Mo kàn tún chip yẹn náà mọ́ ipe tó bá pè wá láti béèrè owó yẹn náà ni. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Tí wọ́n bá padà dé.
Mo dẹ́ka bo ẹkún rìn. Ṣé dáadáa lẹ dé? Ẹ ra mọ̀. My vice, Wálé o, Mama Bẹ̀, mo kí gbogbo lé my founder, kò ní sí ọkùnrin rẹ̀ lágbára Ọlọ́run. Àní fi ń ṣàwárí títí títí.
Tí ayé ò ní bá yín, nǹkan ò ní ṣẹ̀ yín. Ọdọọdún ní sápó ń rúwé, ọdọọdún lẹ̀wà ń wà, ọdọọdún ní gbogbo wa yìí máa wà. Àwa nílò lẹ́yìn aṣọ, nǹkan ò ní ṣẹ̀mí wa, kò ní ṣe àwọn ọmọ wa.
Àṣẹ wàá.
Ẹ jọ̀ọ́ gbogbo ilé, ọ̀rọ̀ tèmi, ó ti sọ púpọ̀ nínú ọ̀rọ̀, èmi sì padà sórí ọ̀rọ̀ birthday. Most especially àwọn tó ti gba birthday, kò yẹ ká tún máa fúnra wa lókun ọ̀rọ̀. Kíní is really really affecting me. Torí ìgbà míì wà náà tó ṣe pé mo máa ní láti pe founder mi pé bẹ́ẹ̀ mi ṣe owó, torí mo fẹ́ sanwó fún ní birthday láàárọ̀ ìpè owó tí mo máa san, bá mi ṣe bó tiẹ̀ jẹ́ iye díẹ̀ ló yá kémi náà ká tiẹ̀ kọ́kọ́ impress oní birthday. A ti wá yáwó lọ́wọ́ ara wa, a ti yáwó yáwó yáwó, owó yẹn ti wá pa, ó ti ga gọbọi ní àárí ibi tá a ti fẹ́ san. Ẹ́ àwọn èèyàn ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ ẹ̀yin náà lẹ́ni pé ká máa ṣe birthday. Àwa múra sí birthday yìí ní ṣíṣe, àwa dáàrin méjì, àwa jókòó. Nísìnyí àti ìgbà April kò tán, May àti ìgbà tán, a tún fẹ́ bẹ̀rẹ̀ sí ó pẹ̀lú nǹkan tí ò jẹ́ kí n tí post June. A tún ti fẹ́ máa post June báyìí, àìtí ìrówó April gbà tán, àti ìrówó May gbà tán. Ọ̀nà ọ̀dà tí account yìí tí ò ní padà dàrú, òun là ń sọ nísìnyí pé owó kan ré lórí owó 25 25,000 àbí 20 20,000, if I'm not mistaken. Ok, ibo lowó yẹn ti fẹ́ yọ bọ́ síta? Ṣé mo pé ìgbà tó ti di ta tí fìkan rọ́kàn fìkan rọ́kàn, ibẹ̀ náà ló máa rá mọ́tà mọ́. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ wá, iṣẹ́ gbogbo wa ò ní dìṣẹ́. Birthday, ọjọ́ birthday wọn la fẹ́ máa sanwó, owó ti pé lọ́jọ́ yẹn. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀, mo tún ń bẹ̀ wá ni, mò ń bẹ̀ ni. Ẹ wò ó, ìkúnlẹ̀ ni mo wà yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ gbà á, ẹ gbà á, mo fẹ́ kẹ́ gbà á náà. Ẹ jọ̀ọ́, owó birthday, ẹ jọ̀ọ́, kó máa fún wa láàárọ̀ birthday. Ẹni tó bá ní mọ̀ pé òun ò lè san láàárọ̀ birthday, tó bá ti wò láti from January to December, iye báyìí ló jẹ́. Ẹni bá lágbára ẹ̀ kó san papọ̀. Ẹnìkan ti san fún mi di August, ẹnìkan ti sanwó di August. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ wá, k'account yẹn kó lè wà á kúrò tí irú owó tá à ń sọ yìí sì, at the end of the day, kó gbogbo ẹ̀ gbọ̀n sílẹ̀, ká lè rí owó fún àwọn tá a bá fẹ́ fún lówó. Mo fọlọ́run bẹ̀ wá, ẹ jọ̀ọ́, ikú oníṣẹ̀mí wa, owó náà ti ń ṣẹgbẹ́, Ọlọ́run á pèsè fún àyè gbogbo wa lágbára Ọlọ́run. Àníwára wa tàbí ìfira wa ṣàwátì lágbára Ọlọ́run. Mo bọ̀ síbẹ̀ lóhùn.
Ìyá Modest Tuale, my founder, Olúwaṣeun Àkànkẹ́ tíá, o ti ń mọ̀ ṣe, àìmọ̀ ṣe kò ní tó tiẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Mayor mi, most beautiful girl in Modest, I tuale you. Every other, any other ọmọ, sọmọ mọ́ lẹ́yìn ẹ̀. Yeye oge wa, ìyàwó Aláàjì. Ẹ̀. Ah! Ta ni gómìnà?
Okay, ẹ̀sìn mi bàtà.
Mi ì sí mi. Ta ni? Ah! Ìyàwó Aláàjì àgbà. Ọmọ Làdùn ní àdé. Wàá gba ìsìn dúdú. Ọmọ ọlọmọ yẹn. Mo kí yín mà. Treasurer mi. Ẹ má fowó ẹgbẹ́ jẹ, mo tẹ̀ trust ẹ. Wípé àlọ́ wa mo trust ẹ pa.
Ẹ̀mí ẹgbẹ́.
Assistant treasurer, mo kí yín mà, mo kí gbogbo ilé pátápátá látòkè dókè. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ dues ni, a sì láwọn tó jẹ February, March tó tiẹ̀ jẹ́ pàṣẹ ní tí nǹkan tó jẹ́ pé ₦5,000 ní, ìyẹn ò tiẹ̀ rìn rárá. Ká tó wá máa sọ ti April wà ń bẹ̀, May wà ń bẹ̀, June ló tún dé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa sanwó, because ẹni tó host, àárọ̀ ọjọ́ kejì báyìí ẹni yẹn ti ń gbowó ẹ̀, inú dues náà la ti ń yọ. So ó máa jẹ́ k'account kó dàrú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, á ti mọ̀ pé dandan lówó orí, dues wa dandan ni. Ẹ jọ̀ọ́, I beg each and every one of us, ẹ jọ̀ọ́, let us be up and doing. A ti mọ̀ pé tá a bá máa ṣe meeting, on or before meeting, your dues is supposed to come in. Please, I beg you, owó la fi ń ṣẹgbẹ́, iná ò ní tápò gbogbo wa lágbára Ọlọ́run. Ọlọ́run á máa bùkún wa, á máa bù sápò wa lágbára Ọlọ́run. A ní náà kan tọ́ka tó ná mi lágbára Ọlọ́run. Orí ẹgbẹ́ á dẹ̀ máa pèsè fún wa. Thank you so much.
Ẹ ṣé. Lórí ọ̀rọ̀ dues, mo rò pé mo máa ń bá founder sọ̀rọ̀ several times pé seriously, gbogbo àwọn tí wọ́n ń gba owó, mo kí gbogbo yín.
Iṣẹ́ náà ṣe.
Iṣẹ́ lẹ̀ ń ṣe, torí àfẹnutọ́lọ́run bá fi rán. Ọ̀tọ̀ ní kọ́lọ́run fi rán yàn, ọ̀tọ̀ ní kéèyàn ready láti deliver. Ẹ̀dẹ̀ ẹ̀yin jíṣẹ́ ẹgbẹ́, mo kí yín, torí lóòótọ́ tá a bá wò kí ni tí mo lè ṣàṣàbí sọ ń sìn nípa extra money, tó ti wo ọ̀rọ̀ yẹn jọ̀kan pé ah, Ẹgbọ́n náà ṣe báwa náà ń ṣe transaction lórí fóònù. Every transaction, wọ́n máa yọ owó pé ah, màá kí n fi owó lé owó yìí. Èmi àti Modest Kuti àti discuss ẹ̀ náà severally, but for some reason mi ò ṣe. As from now, things will change on that, and which I mo bẹ̀ everybody, ẹ jọ̀ọ́, tá bá send owó sí account ṣé. Okay, now I have a question before I continue. Ṣé every other owó ń sìn has to go to the club account, àbí a ṣì máa máa sanwó bá ṣe ń sanwó tẹ́lẹ̀ náà kó tó di pé a ní account? Ọwọ́ aṣọ.
Aṣọ ẹ̀ṣọ́ tó bí ìpòyè lọ́sùn kan then bẹ́ẹ̀ kó lè easy, because account yẹn, owó lè jáde easily. Kẹ́ tó ríra yín, sign check, ṣe everything, so owó lè jáde. Àwọn owó tó bá ní ìdílé tó sáré jáde, then monthly due ẹ̀ náà, monthly due àbí èyí tó bá wá gbà, tó bá sanwó ẹni tó host lọ́jọ́ kejì, ọ̀rẹ́ ìta máa ní láti rush lọ sí bank. Tó sanwó ẹni tó host, wọ́n wá dá ṣe balance account láti gbà padà sí.
Okay, so that means we are still paying to àwọn accounts tá à ń lò tẹ́lẹ̀.
Owó ta tún lè papọ̀ lè gbà direct ní owó àjò tó lè kọ́ sí account ìyẹn àlè máa fi check tó lè jáde.
Okay, yes. Okay, now, nǹkan tí mo ṣe béèrè question yẹn ni pé, so ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo wa, ẹni owó tá a bá ti san sí account wọ̀nyí, ẹ jẹ́ ká máa fi fún ìmọ̀ oye tá a fẹ́ máa fi lé, because ó depend lórí
Owó tó bá ti ẹbí like 100 and like 10,000, I think ₦100 is okay. Then owó tó bá ti above 100, as mean as from 100, bóyá kan máa ṣe ní 500, because of that is tó bá jẹ́ individual account àbí company àbí business account.
Okay. Alright. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀ òun náà láti gbọ́ yẹn. Tí a bá fẹ́ sanwó wọlé, ẹ jọ̀ọ́, jẹ́ ká fi extra service charge yẹn sínú ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run náà pèsè fún gbogbo wa. Then lórí àwọn tó jẹ́wọ́ láti January títí di sí Okay, ṣé everybody ti clear?
February ma. No, we didn't pay January because I ṣe opening prayer.
Clear January?
So January due was waived.
Okay, so láti February títí di sí, ẹ jọ̀ọ́, bóyá kí secretary bá wa àbí wọ́n bá wa pè é. But ẹ báwo ni lásán ẹni ìgbọ̀n lásán lé ní ráwọ̀ màá gbọ́, màá gbà. Mò ń sọ pé Ọlọ́run àbá ṣe máa délé, kò ní sanwó yẹn. Ọlọ́run dẹ̀ bá mi mú a sọ̀rọ̀ lálẹ́ àná, mi sọ̀rọ̀ ń pẹ̀ tó láti kúrò ní ti a gbọ́ a sọ tó. Okay.
Èyí la tún sọ̀rọ̀ lé lórí lẹ́yìn owó yẹn. Ẹ ti sọ pé 100 àti 500 ní kọ́ máa fi lé owó. Èyí kí lè tún kàn
No, mo kàn fẹ́ sọ fún àwọn èèyàn pé apart from this June dues, henceforth láti next month, a máa máa sanwó sí old account tá à ń san. So àwọn kí lorúkọ ẹ̀, outstanding tá a bá ní tó ṣe ń wọlé, wàá fi san fún host. Because àwọn kan ti sanwó s'account mi náà, mo sì máa sọ fún yín later.
Láti next month, ẹ jẹ́ ká dá padà sí account. A lè wọ́n á sanwó fún owó náà balance. So balance owó yẹn, wọ́n kàn máa máa give account ní àwọn tó bá jẹ́wọ́. A máa mọ̀ pé iye báyìí ló wọlé as monthly due ní month báyìí. Month báyìí, iye báyìí ló wọlé as monthly due.
No,
Bí ẹ fẹ́ káàbọ̀ máa o.
Ẹ káàbọ̀ mà.
Ẹ kú
Ojú yín tún ti yàtọ̀ lẹ́nu.
Ẹ ojú yẹn ti baby, ó tún baby ìṣùwà.
Okay, wọ́n láwọn wọ́n sùn.
Ẹ̀pẹ̀lẹ́, báwo ni ìjọba? Wọ́n ṣẹ̀ṣẹ̀ rí alẹ́ àná lọ wọlé.
Oh!
No, kò ní ṣe sí ọ̀rọ̀ orí òde ní kò ìbọn sáà ní ìlú.
Time
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sáàrin wa mà. Ẹ kú palẹ̀mọ́.
Kú palẹ̀mọ́.
Ọjọ́ àpọ̀ ọ̀rọ̀ ní ṣàgá.
Bóyá Ní ká bẹ̀rẹ̀ introduction. Ẹjọ́, ta ló tún kù níta?
Ẹ Kíni, Modest Kíni.
TY ní àtàṣàbí, àwọn mẹ́ta. Wọ́n bá wọlé wọn Wọ́n ti wà ń ta ní wọ́n ṣe ní kọ̀ọ̀kan wọ́n ṣe.
Bash lọ.
Ó jẹ́ àwọn mẹ́rin tó wà níta. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn.
Modest Kíni.
Ẹ ṣe gan-an, ẹ kú múlé lọ́wọ́.
Aláyọ̀ ní sẹ́.
Èyí oge ní sẹ́ẹ̀.
Aláyọ̀ ní sẹ́.
Ìyàwó Àlàjì.
Aláyọ̀ ọmọ bọ̀ṣọ̀. Èyí oge of
History much.
Bí agbá.
Ẹ káàsán gbogbo ilé o. Ẹ káàsán lẹ̀.
Owó pamọ́.
Akúpàdé mi. Orúkọ tèmi ni Yétúndé Ọ̀tajà. Ẹ̀mí ẹgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ má já o, ẹ má jò já o. Kò gbọ́dọ̀ já o.
Transformer model. Òpó tó di model.
Jésù ọ̀tajà fowó pamọ́.
Ọ̀tajà gbowó pamọ́. Akúpàdé. Ọlọ́run ní ilé ìṣàṣeyẹ.
Àmì Ọlọ́run.
Ẹ ṣe, ẹ kú múlé lọ́wọ́.
Kò lè ní ti ayé òní bá wa.
Àkópàdé yìí o. Ọmọ ẹgbẹ́ Malesi, my president, ẹ káàbọ̀ mà.
Àmì o.
My vice, ẹ kú ìtọ́jú wa láti ẹ kú láti ilẹ̀.
Ìyá gbogbo. Ìyá gbogbo.
Ẹ kú gbogbo nǹkan wa ṣojúṣe yìí gbogbo gbà ká tó ṣe ká tó fọ̀. Àìjábọ̀ lẹ́yìn.
Àmì Ọlọ́run.
Thank you, ma. Thank you so much. Pátápátá, my governor, Tuwálé bàbá yá àdúrà tiwa. Táàbà ti ládùúrà lórí platform àwọn òfin ṣé èkó ti ṣẹlẹ̀.
Àwọn eléyìí ń gba yá tí wọ́n àdúrà, wọ́n bá kẹnu bàdúrà báyìí.
Àwọn ní. Táàbà ti ládùúrà tí mo pe àṣì òsì lẹ́ni ìkẹ́, kí ló ṣẹlẹ̀? Bí àkọ́ ṣẹlẹ̀ ni. Ẹ kú gbogbo gbàmà, àdúrà tí yín náà àgbà.
Àbí?
God bless you, ma. Mo dé solúwa ṣe tó dòwe aya wọn ní Badagry.
Ee, Akọ́kẹ́ tiwa. Akọ́kẹ́ tiwa.
Akọ̀kẹ́. Akọ̀kẹ́ máa jẹ́ kí wọ́n ti ìyá mi.
Àwọn ọmọ mi tó bá bímọ máa sọ bá bóbi ọ̀hún máa sọ wọ́n lákọ̀ọ́kẹ́, máa sọ wọ́n
Máa jẹ́ kí wọ́n ti ìyá mi. Founder of Modest Moonlight Ladies Club.
Kàńdà mi nìyẹn.
Ẹ ṣé máa.
Ọmọ làkọ̀kẹ́.
Ẹ́ẹ̀ ló fi máa gbówó fún mi. Yọkọ̀ bọ́ọ̀lì ta.
Ó ní ìyàwó Paris Creation. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ọkọ mi wà ní Kòròdú, so ẹ jẹ́ kí n kàrámọ̀ ẹ̀kọ́. Èmi ni secretary this noble club. No second, no meeting.
Yes ooo. Modest Moonlight. I'm Modest Agunbiade.
Kí ló ṣe tán? Ẹ ṣe tán ni. Ẹ rántí.
Kí ló yẹ wọn?
Ah, ẹ máa sọ fún ẹ̀kẹ́ tó.
Kí ló jẹ?
Ẹ ṣe mọ̀ pé ẹ ṣe sọ.
Disciplinary officer.
Baby ni.
Disciplinary ni.
Di mi lè à níbo eyín ò tí ì yọ. I'm the baby of Modest Moonlight Club, then the disciplinary officer of the club.
Thank you, ma. Ẹ kú múlé lọ́wọ́.
Kò dá báyìí o.
Ẹ kí lè máa ṣe fún wa?
Àwa ọmọ kékeré ni nílẹ̀.
Mẹ́mbà.
No.
Àgbà.
Ẹ pẹ̀tù. Ọlọ́run.
Àmín.
My founder. God bless you. More strength.
Amen.
Ohun méjì jáde lẹ́nu. Dísù.
I'm saying.
Modest Moonlight Ladies Club. We are welcome.
We are G.
My God.
My president, my father. Yẹ ká dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
A dúpẹ́ fún àwọn
Opening prayer or closing prayer.
A dúpẹ́ pé ẹgbẹ́ yìí jíjà ṣùgbọ́n kò wò.
Olúwa ṣeun.
A dúpẹ́ ìfẹ́, a dúpẹ́ understanding, a dúpẹ́ sùúrù.
Ọmọ kékeré bá ti
Our founder has a lot of sùúrù. Yes, yíyín yíyín ó lè ṣe. Mo dúpẹ́ nínú ayé ìyá tẹni. I thank God for the knowledge that God has given you. Ọlọ́run túbọ̀ máa wà pẹ̀lú yín.
Àmín.
Mo wá dúpẹ́ lórí gbogbo wa ta fáìn àwọn Ọlọ́run. Ó ṣe é Jésù
tó fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi ẹ̀ bóra. Ṣùgbọ́n Olúwa nínú rẹ̀ ó fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà.
Our meeting today is not by coincidence. Today is one. Èní ni ọdún pín sí méjì. Ọlọ́run wá pín wa kúrò nínú ìbànújẹ́. Ó pín wa sí méjì kúrò nínú àwọn aládùn má bàá rìn. Àwọn kan wà, wọ́n dùn wọ́n ga, ṣùgbọ́n kò ṣe bá rìn bẹ́ẹ̀. Nítorí Bíbélì sọ pé tó bá tẹ̀lé lẹ́sẹ̀ wà bá pín díẹ̀ bẹ́ẹ̀. Yes. Tó ẹni tí mi ò bá sí ní ìsìn nǹkan rẹ̀ nìkan ló máa bá ṣe. Ní orúkọ Jésù, ẹgbẹ́ má bínú, ẹ má bínú pé lọ́sọ̀rọ̀ sọ̀rọ̀. Ní orúkọ Jésù, ẹgbẹ́ yóò ní bàjẹ́.
Àmín.
Modest Moonlight kò ní bàjẹ́.
Àmín.
Àwọn olóríire alálùbáríkà ló máa wá.
Àmín.
Àwọn tó jẹ́ pé tá a bá ti sọ̀rọ̀ bá ayéra wa, ànídìíra wa sí ló máa wá. Àwọn tí ẹ pé wọ́n máa ń bẹ̀, wọn kì í gbẹ̀bẹ̀, wọn ò ní wá. Àwọn tí ẹ pé bá bá wí, ọmọ ẹ̀ṣẹ̀ wa máa lọ papá sínú àníyàn, wọn ò ní ga, wọn ò ní wá. Lágbára Ọlọ́run, ẹgbẹ́ yà máa tẹ̀síwájú. My father, mo bless ní lórúkọ Jésù. Ẹ ní kábàámọ̀. Ìgbésẹ̀ tẹ gbé, ẹ ní kábàámọ̀. Nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ara, ẹ ní kábàámọ̀. Ilẹ̀ ló máa ń rẹwà ayé, ayé ò ní gbẹ́rù kúkú. Mo ṣe ṣeun. Ayé ò ní gbé ẹrù kúkú lẹ́nu. Láàárín ẹ̀gùn ni màìwò ti ń ṣọlá. Gbogbo lọ́wọ́ ń lọ jorí lọ. Nínú tó ti ń tajà, wọn ò ní gbéjọba sí ẹ̀jẹ̀. Ayé ò ní fi kú ọmọ sẹ́ni kankan. My president, ẹ̀ ń fò, ẹ̀ ń dé l'Amẹ́ríkà. Ogun tó máa dé àti gbogbo àwọn tó wà ní àṣírà tó máa fi revoke ìwé ìgbèlú Ọlọ́run ní jẹ́. Wọ́n tó máa sọ pé àṣẹdé mi ni mo mú ẹsẹ̀ ẹgbẹ́ yẹn, ó tún lọ fún ẹgbẹ́ yẹn, ó dẹ̀ wá dúró síbẹ̀. Mi ò fi tata bá tó dúró síbẹ̀. Báyìí ló ṣe máa rí ní dáadáa ló máa jẹ́. Nítorí ohun eré láti máa fọpẹ́ fún Olúwa àti láti máa fi ṣe ọ̀yanu ẹ̀ hàn. Ní agbára Ọlọ́run, ògo yẹn wá kú yọnu ẹgbẹ́ yìí. Àsìkò tẹ́ ẹ jẹ́ president nínú ẹgbẹ́ yìí, ẹgbẹ́ yìí á máa lékun ní. Gbogbo wa pátápátá, owó ló fi ń ṣẹgbẹ́, á tù á bà fún wa. Bàbá tó bá kò bá owó la máa máa. A ní kọ́wọ́ bọ́ ata ìsàlẹ̀ àpò. Ayé ò ní gbé ajá di àpẹẹrẹ síwájú wa. Ọ̀nà tí gbogbo wa ń gbà tá ti ń wọ́wọ́, àní kàgbákò bẹ́ẹ̀. Àní faṣọ pépé wo fún wa. Lágbára náà, mọ́dẹ̀sì àti kò ní bàjẹ́. Àníyàn òkú kò ní ṣẹlẹ̀ wa lọ́rùn. Gbogbo wa la fine. Ogun tó máa dé tó bá máa fún agbóhùn social media kò ní jẹ́. Lágbára Ọlọ́run, ìṣòro tó máa wọlé wọn tó máa a máa tó láàrin ara wa, Ọlọ́run ò ní jẹ́ ó jẹ́ títí. Gbogbo ìgbà a máa bá gbà mú lágbára Ọlọ́run. Èmi ni Modest Ajíbóyè. Àdùnní Àgè. Àdùnní tó gálà.
Àdùnní tó gálà.
Àdùnní tó gálà.
Ayé Aláàjì Àǹbàlí.
Wọ́n sì ní
Lágbára Ọlọ́run, ẹgbẹ́ yìí ò ní tú o. Ọdún tá a máa lọ nínú ọdún yìí, a máa lọ rí àwọn àbọ̀. Èyí tá tún máa lọ lẹ́yìn ọdún. Ní gbogbo bàtàyé bá ń jáyé tọ́lọ́run tọ́lọ́run tó jókòó sọ́ọ̀run tó fayé ṣàpótí ìtìsọ yẹn. Táwa bá ti ń wọ mọ́tò ní ẹgbẹ́ yìí, a máa bá lọ. Àní lásídẹ̀ǹtì. Àgbà torí pé ṣé rí pátá lọ lẹ́yẹ̀pẹ̀ yìí, ẹnì sọ pé pátí ẹ̀pẹ̀ yẹn, pátí ẹ̀pẹ̀ yẹn, fídíò tẹ ṣe nínú pósítà yìí, ó go viral gan.
Exactly.
Mo wà nínú ẹgbẹ́ kan, kárìsì ní ìjayà wọn. Ọba tí rí kàrí báyìí, ẹ̀mí wọn máa ń gbọ̀n. Ojoojúmọ́ ló ń pòsè kọ́ wá pé kọ́ wá pò pé à. Ẹgbẹ́ tẹ̀ ń pòsè mi ò lè ń dá sí wọn bẹ̀. Nítorí èmi ti bá wà lẹ́gbẹ́ tó bá ṣẹ̀ mí, bí mò ń bá wọn sùn lọ́wọ́ wọn gbọ́. Mi ní bá wọn jà, mi ní yọra. Mi ń láìpẹ́. Wọ́n sọ pé ẹ mọ̀ pé ẹgbẹ́ àwọn kàrí ni. Ẹgbẹ́ tílòwú náà wà ní. Ẹ wò still náà, nǹkan tẹ́ bá ti ṣe lẹ́yìn ìlà, wọ́n bá ti gbélé sí orí ìkíní bàbá gbé sí. Dúró ní àtìgbò ní ìjọba lọ́wọ́. So gbogbo ọ̀nà tá à ń lò, àwọn tó náà ń lò fún wa gẹ́gẹ́ bí olóye Ṣé mo wí pé tí èèyàn bá ní aṣáájú tó dáa, tí ó bá ń fún wa ní ìmọ̀ràn pé ká máa ṣe nǹkan, tábà wá ń ṣe tó ń hun ayé, aṣíwájú yẹn ní ká kí o. Gbogbo àwọn tó bá wọn lè fún wa, tó ń tọ́ wa sọ́nà, orí yóò ní dàrú o, ọpọlọ yóò ní jọba. A máa máa lékún lọ́wọ́ lọ́wọ́ lálàáfíà. Gbogbo àwọn takùn, àwọn tó fàyè, àwọn tó tún pín tìjú lọ tún máa wá. Mo kí gbogbo wa pátápátá o. Ẹgbẹ́ yóò tún ní bàjẹ́ lẹ́ẹ̀kan sí i.
Àmín Jésù. Ẹ ṣé mà. Thank you so much.
I really appreciate everybody.
Olúwa ṣe o.
Ẹ ṣé gan ni.
Ọ̀rọ̀ àpáàdé
Orúkọ tèmi ń fẹ́. Ó dẹ̀ ti lọ ń fẹ́. Ọmọ oníṣàgámù.
Ilẹ̀
Lóhùn àbáyé.
Ọ̀rẹ́ Erelú.
Adviser Modest Life Club.
You are welcome, ma. You are welcome, madam.
Ẹ jọ̀ọ́, yín tẹ́ bá jẹ dues, ẹ sanwó yín.
Also help members, advise members to work legally. So whatever we want to do, if you want to get a loan from the bank, if you want to do some projects, if you want to build properties or acquire properties, we have to make sure that these things are done legally, and we should always try to get documentation for whatever we are doing as members, because the document will serve as evidence in court. So whatever we want to do as members, we have to ensure that anything we are doing is done in a legal way. Then the third thing that we have to do in this gathering is to try as much as possible to seek legal advice before you do anything. Seek counsel. You can seek counsel individually, you can seek counsel collectively. Before you do anything, please get the counsel of a professional. Because there are some things that are not right, but most people don't know that they are not right. And ignorance is not an excuse in law. That I don't know that this thing is wrong, it's not an excuse. Once you are heard, once you have done the wrong thing and you are caught, then you face the music, you face the penalty. So before we do anything, we have to seek legal advice. Then the fourth thing that we must do as members is to try to enlighten members on whatever new development that we are doing. There are some people that are more educated than others. Some people are more informed than others. Those who are more informed than others should try to educate those who are not well informed, so that at the end of the day, the dream and the vision of members will be actualized. So we should try to enlighten members on the purpose, especially the reason why this association was formed. There must be reasons for this gathering, so people should know about the purpose for which this association is formed. Then, leaders of this particular gathering should be respected. There should be no room for insubordination. One, we should try as much as possible to respect people that we regard as our leaders. We don't know how our leaders are made. Maybe they are elected or appointed. Whatever way, whoever is the leader or whoever the leaders are, we should try to Respect. Because in the future, you too can be in that position. And leaders too should try as much as possible, and the leaders should try as much as possible to carry members along. Information is key. Whatever we are doing, let everybody know about it. The way money is spent, how money is coming in, how money is going out, the projects that we have embarked on, the stages of the project. Openness is very important. So, I believe that with all this, we can achieve a lot. We should have people like a committee that will help to resolve issues among members. They can be five in number, can be four in number. Their job is to resolve issues before the issues escalate. If the issues cannot be resolved within these gatherings, then the lawyer can intervene. But we should have a way of this, because I won't lie to you, whether we like it or not, people will offend one another. There will always be this one misunderstanding or the other. And the leaders have a lot to do. They do not have the time to be resolving issues all the time. That is why it is advised that a committee should be set up that will be looking into various issues. So it is very, very important. And the last thing is that we must identify all the members. Identification of each person is very important. If anyone belongs to this association, we must know the person very well.
Lawyer too for the club forever. Lawyer for the club. Okay. Thank you. Since you are the lawyer for the club, I believe that anytime we need all these advices that you're talking about, coming to you, sir, right? Okay. So we've already in your office, and we believe that anything we need legally, we come to you and you will put us through. So we can't do anything now legally without you. So, and legally, we want you to put us through so that the club won't get into trouble, right? Yes. So please, I'm just pleading that everything you said now is too cumbersome for everybody to assimilate right again. So maybe you will give us like a cheat paper, write it out, the legal list of your explanation from the club, so that every member will have it. So we will use it as our Bible, that anytime we need a question before we start calling you or before we start calling the founder, that okay, we have to talk about this, we have to talk about that. We will go to that paper first, we read it. Then if it is not well understood, then we can call her, she can call you. So is that okay with you?
Yeah, no problem.
Okay, thank you, sir. Then the other thing that you said that I want to make sure you clarify, sir, is about what do you call it? Okay, I kind of lost my thought right now, but I'll come back to it if I remember. You said something when you were listing those things that, okay, I remember. You were talking about the expectation of the club members. But as a club member, are you talking to us individually or collectively as a member of the club? That, okay, your four or five items that you listed out, Are you talking as each member that, okay, this is not something that we can do or we shouldn't do individually, or we saying it that we shouldn't do or we should do as a club member, sir?
Yes.
Please, but to me, I didn't understand that part. Can you please clarify? Thank you, sir.
So I was saying that all hands should be on deck.
Okay.
That means whatever we are doing in this association should be done collectively. Because they say just one hand cannot lift the load on the head. So it takes two hands to put the heavy load. So whatever we are doing, all those things that I listed, I expect that it should be done collectively, especially in what I was talking about. I was talking about resolving issues within the association. There should be a committee of maybe five members or six members that will help to resolve these issues before these issues escalate. If the committee cannot handle the situation or cannot handle the crisis, then the lawyer now come in to see how to resolve the issues. But before it escalates, before people start hearing about the issue within this association, members will try as much as possible to resolve. Like I said, when she asked me if they wanted to recover money from two of the members, I gave an alternative way. I said in report that members here can be sent to the people who are going to talk to them to pay within maybe a month, 2 weeks, depending on the duration of time the association wants to give them. So if they don't take advantage of that window period, the lawyer can now intervene and so probably write a letter to them to see how the money can be
That sounds good.
It's possible.
Thank you, sir.
Thank you so much.
Welcome.
Is there any other thing? Okay, ma'am.
Sir, what is the essence of the guarantor information that you
If we can't find the member, we can try to see if we can find the guarantor. That is the essence of the guarantor's bill. So the member cannot be found for one reason or the other. But if the guarantor can be found, the guarantor can help us to get the member.
Sorry.
Was that so? Is the guarantor can be a member?
Okay, that's the question I want to ask. Was the guarantor be a member or an outsider?
Sorry, good afternoon, sir.
Good afternoon.
I just want to ask, in this case that you said the guarantor should be an outsider, how do the club confirm if the guarantor is an outsider? That his name is.
Well, the guarantor must have supplied the information. The guarantor must have supplied his or her phone. Definitely, the guarantor will know, because before you can stand in for somebody, you must know about it.
I might collect the form and at the same time sign as a guarantor. You won't know. I will as well sign as a guarantor for myself. There is a way they do it. My tenant have done it. He signed as a guarantor by himself and give alternate number that he uses. That's another number.
Yes, but I agree with you. Anything is possible. Anything is possible. But if we are diligent enough, if we do it well, it will happen. There's a way it is done that it will happen. For instance, if I want to get a guarantor for something, if I want a guarantor for something, I will ask The person to supply the name of guarantor, the address of the guarantor, and the phone number of the guarantor. Without the knowledge of the person to supply me the name of the guarantor, I will call the guarantor and I will ask the guarantor, I will ask the guarantor some questions.
Exactly. We should call at their back. At their back.
There is a photo page there. There's a photo page.
There's a photo page. And we are meant to submit the page. Everything is there.
We are meant to submit the page.
That's all.
But I believe that they must have, they must have done
Submitted the form.
But we should handle that guarantor as it is.
But we need
We have to handle it well. Because some people are very especially the reason why we guarantor is because of the way if you want the money and the member is not available now, if you can call the guarantor to come, you are standing in for someone, he or she is owing, she's owing also some amount of money. So how do we he or she?
Thank you, sir.
So that it will serve as a check for penalty. So that people, once there is a penalty in place, people will try to do the needful. Yes. I think the first thing is to have a kind of constitution that is binding the association and to be inserted in the punishment for any default and payment. So in that constitution, that will be like a guide any So it is here that the leaders will decide if we default, so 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 punishment should be meted out. So that means there is going to be a collective decision on it. It is not a decision that will be taken by one person. Everybody will decide. If anybody defaults, what should be the and the majority will carry. So the decision of the largest number of members will be adopted. So that I think that should be the right thing. So you can say, okay, well, for any default, the members who default should not be entitled to some benefits. I don't know the benefits. There are so many benefits. Anybody default, maybe at the end of the year, eh? At the end of the year, the person will not be given any of the benefits.
In case tá a bá gbọ́rọ̀ ẹ̀ nínú club wa, ẹnìkan kò wá sí club mọ́, ó wá jẹ club lówó. So ìgbà táwọn club wa rìn lọ́ba, ó wá sọ pé ṣèbí òun lówó nínú ilé, òun ń dá monthly bill, òun ń ṣe lé òun, wọ́n fowó yẹn ṣe. Is it right?
Well, that is why we have rules and regulations. That's why we have constitution binding us. You understand? Everything should be spelled out. Anybody who is owing, you don't expect that the amount of money she is owing can just go like that. Or the monthly bills he is paying will be used. Eh?
To cover up
But yes, it will be
It's all in the constitution, sir.
It's in the
Dues and entrance fees, they are not refundable.
They are not Refundable.
refundable.
And if you are owing, you pay your debt. You cannot use your dues to pay your debt. You should be written. Spelled out. That is the law.
Henceforth, wọ́n máa gbàṣọ fún ọ̀nà láìsí.
Okay, wọ́n máa gbàṣọ fún ọ̀ láìsí ọ̀rọ̀.
Àwọn èèyàn ló máa ń gbé wá tí wọ́n máa fi ṣe yes now aṣọ ní ojú jẹ. Wọ́n pààyàn lórí aláṣọ.
So I think that is how once they written, then that's why I was talking about enlightening our members. We should enlighten people every time, whenever there is a meeting like this, let them know the rules. We might need to be reading the rules every time to their hearing, so that they will know that this thing is right, huh? This thing is not right. Only you two, I'm sorry to say, ibi tí ó bá sí
Òfin ẹ̀sẹ̀ sí ń bẹ̀. Àwọn tó máa ń dáná fún.
Any other question?
Is there any other question?
Disciplinary committee, you are the one making noise. Why are you splitting the meeting? A meeting is going on here and you are doing another meeting.
There's this popular Ikoyi
Country club.
For years, they did not have
Yes.
They did not have, but they eventually, some of the members.
Yes.
Wọ́n gba mẹ́mbà láti
Yes, they tried to members for some people, they don't pass it. But just like she said, as young, I mean, this, yes, still believe that, and I believe it will grow higher than this, greater than this. So we can still be trying as much as possible, tolerating.
Monthly dues are to be paid in or on or before the monthly meeting. Failure to pay on time will lead to member facing the disciplinary committee with a fine of 2,000 naira. Absent from meeting attracts a fine of 10,000 naira. Absent from events attracts a fine of 10,000 naira. No side talk, gossip, or keeping malice with club members. No junk mail, copy and paste words, and no pictures on the platform. No voicemail on the platform except for appreciation. If there is an issue to be discussed with the president concerning the development of the association, kindly reach her privately via message or phone number. Failure to abide by this attracts a fine. Any alteration between members will lead to fine or suspension or both. If suspended, the regular monthly dues will still be paid by both. Failure to do this will lead to termination of members with their attention and no refund of any money paid by such members. They are paid to such members, I don't mean no distraction of any form when meeting is going on. Always respect the president whenever she is conducting the meeting, else the fine will be paid. Phones must be on silent whenever meeting is going on. Failure to do this attracts a fine of 1,000. Monthly dues is 5,000 to be paid to Modest Moonlight account. Monthly hosting fees is 5,000 to be paid to Modest Moonlight account. Monthly birthday dues is 5,000 for each member to be paid to the treasurer's account on or before the due date. Failure to do this attracts a fine of 2,000. Any member of the club should have served 6 months before inviting the club for any party. Any member who wants to invite Ojuegbe is to provide the following to all members: a fruit wine, a malt, a juice, a soft drink, and water. Then for food, amala, meat, stockfish, shaki, then rice for takeaway.
Note, 20,000 naira will be contributed by each member, while gifts to be given by celebrants to all members must not be less than 8,000. Okay, during event. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́.
Social, please. Please.
That when what we meant there is tó bá pe ojú ẹgbẹ́, so there will be this amount of 20,000 that will be contributed by each member. And the gift the host is to give to us back 8,000 naira worth gift. Failure to comply by the celebrants will attract a fine of 2,000, and money contributed by members for the celebrant will not be will be forfeited. It will be paid to the club account. 10,000 naira is for Ife, while gift by the celebrants will be 5,000. Absent as Ojuegbe attracts a fine of 10,000 naira. Ife attracts a fine of 5,000. All members must register daily. Contribution is compulsory and must be paid first of the other month. If not, fine of 10,000 naira will be paid to the disciplinary committee. There will be maximum of 55 members, 35 in Nigeria and 20 in diaspora. All executives must do their duties effectively. Lack of performance will lead to termination of the post. No comparison of club to club. Modest Moonlight Ladies Club is Modest Moonlight Ladies Club and does not bear the name of other clubs. Kindly note that Modest Moonlight Ladies Club is not liable for any refund of money to any member leaving the club. The slogan is for the club. The slogan for the club is Modest Moonlight, we achieve. All members must acknowledge any notice and so on. Any payment to Modest Moonlight Ladies Club account will not be refunded in any form. Will not be refunded in any form. Executives of the club will be terminal. It will be one term of 2 years, shared between Nigeria and members in diaspora. Thank you. If there's anything we need to add.
Very, very important. That was the prior notice. That's my own observation.
Yes, sir. Thank you very much, sir. It's a very good observation and it's noted. But I want to talk maybe as an association. You know, when we talk in terms of the way we understand it, everybody will have one reason or the other not to spend. If I look at the expenses I'm going to spend, probably my transport, probably my makeup and makeup.
Ó ń ṣiṣẹ́ pẹ̀lẹ́ ní lọ́tọ́
Ẹ jókòó náà, ẹ sáré jókòó síbẹ̀, ẹ sáré yà sí jókòó.
Mo fẹ́ gba pé
Àti Kẹ́hìndé.
Bẹ́ẹ̀ni, àjọgbé ládùúgbò. Kúrò ní 2010 àwọn tó kúrò. No, ní àdúgbò ní Gọ̀dù. Nínú Gọ̀dù tá ń gbé yẹn, tó ń gbé yẹn. Nínú Gọ̀dù tá ń gbé yẹn. Pẹ̀lú ẹ̀ náà mọ ilé ìwé ìgbà tó travel. Jẹ́ ó ní mo ti
Òkè ẹlẹ́fẹ̀ẹ́
Èyí mo ti ṣe. Ó wà níbẹ̀. Ẹ̀rí pé ìlú pọ̀ lórí rẹ̀.
Ṣé bá ń fi ilé sí?
Ah, ìwé mi wà ń bẹ̀. Àbí bíbá ló wà? Ìwé tí mo fi ń ṣí ọtí. Ṣé mo mú lọ? Mi ì mú lọ.
Ẹ jọ̀ọ́, lára àwọn tó make up bí
Ẹ.
Kíní wà bẹ́ẹ̀ o, wọ́n gbàgbé jewelry. Ó wà ní nylon.
Báwo ni jẹ́?
Ẹgbẹ́ wa.
Ah, identify.
Ọṣẹ kò ní tọ́ bẹ́ẹ̀ o. Gbogbo ọ̀tọ̀ ni wọ́n ti wà. Ọwọ́ wọn lò ní o.
Where's mine?
A máa pọ̀ sí o.
Gbogbo ọ̀rọ̀ tẹ sọ́ sí fún
Ó dàbí Àjọkẹ́.
Ẹ fún kí mi tèmi, ẹ máa bá wọn bẹ́ẹ̀ bí máa ń ṣe.
Àṣàbí. Àṣàbí.
Ẹ ṣé o, mọ́ bí ẹ ṣe o.
Founder.
Kára wa ń kọ́ ẹ bá fẹ́ wá.
Aṣọ wọn náà ṣe máa fún láṣọ àti báàgì. Fún àwọn tí ò wà. Gift tó ṣẹ́kù tẹ páàkì mélòó ṣe kókó mẹ́rin tẹ páàkì. Gift àti Tọ́pẹ́. Ẹ jọ̀ọ́, mo dẹ̀ tèmi Tọ́pẹ́, wọ́n ní kí n fún yín. Wọ́n ní kí n fún yín.
Ẹ ṣé máa o.
Ẹ ṣé àdúpẹ́ o.
Látọ̀dọ̀ mi ní o.
Ẹ ṣé o.
Látọ̀dọ̀ mi lè
Àpò gbogbo yóò ní
Tọ́pẹ́ ta lẹ fẹ́ fún.
Ẹ ṣé máa o.
Iwájú iwájú ọ̀pá A máa pọ̀ sí ni o.
Ọlọ́run máa fún yín o.
Àlékún owó, àlékún ọmọ. Àlékún ohun dáadáa o. Àjọyìn
Ẹ ṣé o.
Ajíbíkẹ́ ọmọdé àyè, ẹ ṣé o. Iná ò ní sáwọ́ gbogbo yín o. Ẹ máa rí iṣẹ́ o. Bámidélé lọ́lá.
Oluwaseun Todowede, the founder of Modest Moonlight Ladies Club. Modest Moonlight Ladies Club is a club of peace, a club of love. It was founded in May. It was founded in May 2022. And since then, God has been faithful with a member of, we are 38 members now, both in Nigeria and diasporas. And it has been a very good one. It is an achievement club. It is not just a club, but a club where we achieve a lot of things. And with the achievement, a lot of people have been able to join us because they knew they are not just doing the club, but they are there to get a lot of things. It's a very good club, and it's a club with love. Thank you.
My name is Erelu Titilayo Ogunubi, the new president of Modest Moonlight Ladies Nigeria. I live in Chicago, Illinois, USA. I came to the meeting today as a host, and the whole club surprised me. I was shocked when I was announced as the new president of the club. It was so amazing. I couldn't even close my mouth for a few minutes. Modest Moonlight Ladies Club of Nigeria is a club that I love with every passion in me. I smile every time I see them going out or they're out, even in the platform when they come online, they make me happy. I have a joy. I'm so joyful to be a member of the association, and so help me God to anchor the leadership of this club And I plead with all members to be my supporter, to help me to achieve my aim, to raise the flag of the club up all the time. So help me God. Thank you.
Thank you.
Modest Bukola Yusuf. Inú mi dùn láti wà níbí lónìí nínú Modest Club, Modest Ladies Club là ń ṣe ìfihàn àwọn olórí ẹgbẹ́ wa, which tí mo jẹ́ vice president. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí tòní. Ọlọ́run á bá wa mú ẹgbẹ́ náà dúró láyọ̀ àti àlàáfíà.
My name is Alhaja Idowu Olabuwajiboye. I'm the governor of Modest Moonlight Club. It's such an amazing club and it's a blessed club. We are about 20 in Nigeria and 18 in diaspora, and we share love and understanding. May God bless our club.
My name is Disu Eniola. I'm the new mayor of Modest Moonlight Ladies Club. I'm being installed today as the new mayor, and today's meeting we install new excos and we are being addressed by the lawyer of the club. Bless God for today and our host, which is the new president of the club. God bless her. God will multiply her.
I'm the secretary of the club, that's Modest Moonlight Ladies Club. Today happens to be our monthly meeting, which always is at Queen's Hotel on Agric Road. I thank God for the success of the meeting, and it was really a success because we have two members of the diaspora in our list, who happens to be our new president and our female advisor. Then for today too, we have new excos. That is, we have the mayor, we have the governor, we have the disciplinary committee, we have the welfare officers. I'm so happy it all went well. Then another, the icing on the cake, we have a legal advisor amongst us, that's our lawyer. He addressed us and advised us on so many things going forward. So we all are happy. At the end of the day, it was merriment, courtesy of our president, Modest Erelu Titilayo. Thank you.
Orúkọ mi ni Yèyé Yétúndé Ọ̀tajà, tí mo jẹ́ olóyè, ìkan lára àwọn olóyè Modest Ladies Club. Èmi ni treasurer Modest Ladies Club. À ń ṣe àfihàn àwọn olóyè wa lẹ́nu, tí mo jẹ́ kan lára wọn, tí mo jẹ́ treasurer wọn. Mo gbà ládùúrà pé àjẹgbó àjẹtọ́ lágbára Ọlọ́run.
Yeah, this is Modest Ashabi Obani. I'm the assistant treasurer of Modest Moonlight. I thank God for today. It was a success, and I wish the club more success, joy, peace, upliftment forever and ever.